Lé ẹ káàbọ̀ sí Mashola Gist TV o. Èyí tó lágbára o. Gist tá a gbọ́ yìí tó lágbára o. Wọ́n ní bàbá Erin ńlá wọ́n náà pé àwọn obìnrin yìí, àwọn sisi wa gbogbo, wọ́n náà pé wọ́n jọ o. Wọ́n ní ṣe náà sọ fún wọn wípé kọ́ má rè pé Queen Naomi ti kúrò nínú ayé àwọn o. Wípé Queen Naomi ò lọ ibi kankan o. Wípé àwọn mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò fẹ́ kí àwọn àti Queen Naomi jọ wà pọ̀. Wọ́n ní àwọn mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò fẹ́ kí Queen Naomi àti Tadenikawo kí wọ́n wá sí inú palace mọ́. Wọ́n ní ṣùgbọ́n kò ṣeé ṣe. Wọ́n ní torí pé Queen Naomi ṣì máa jẹ́ part of life àwọn forever. Nǹkan tá a gbọ́ nìyẹn tó tún ní bàbá Erin ńlá sọ. Wọ́n ní ṣe ni àwọn olórí yìí náà ń wojú ara wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní ìgbà tí ìyá onífá ti dé ní gbogbo kùrukùru tí wọ́n fi bo kábíyèsí lójú ní gbogbo ẹ̀ ti ṣí kúrò. Ẹ jọ̀ọ́, nǹkan tá a gbọ́ la wá torchlight sí o. Èmi kọ́ ni mo sọ o. Nǹkan tí mo gbọ́ òun ni mo wá torchlight sí allegedly. Wọ́n ní ojú kábíyèsí là. Wọ́n ní kábíyèsí bá bẹ̀rẹ̀ sí wá Queen Naomi kiri. Recently la gbọ́ wípé wọ́n lọ sí Àkúrẹ́ nígbà tí Queen Naomi dé láti UK. Wípé wọ́n lọ bẹ Queen Naomi. Recently la tún gbọ́ wípé Parọ́pò bàbá kábíyèsí wọ́n sọ fún Queen Naomi nǹkan tí ó ṣẹlẹ̀, bí wọ́n ṣe lo nǹkan fún kábíyèsí tí kábíyèsí ò fi mọ nǹkan tó ń ṣe. Nǹkan tá a gbọ́ nìyẹn allegedly lórí social media, ẹ̀yin ará lé. Wọ́n ní gbogbo àwọn nǹkan tí wọ́n fi bo kábíyèsí lójú yìí, wọ́n ní kò jẹ́ kí kábíyèsí mọ̀gbà tí wọ́n ń kó àwọn ìyàwó wọ inú palace wọn tí wọ́n láwọn tó fẹ́ fẹ́. Nǹkan tá a gbọ́ nìyẹn. Wọ́n ní ìyá onífá, wọ́n ní wọ́n wá, wọ́n dẹ̀ ṣe àwọn nǹkan tó yẹ kán ṣe fún bàbá Erin ńlá. Bóyá ńgbà tí wọ́n wá ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kán ṣe o, bóyá ojú bàbá Erin ńlá wá clear ní o, náà fi ń wá Queen Naomi kiri. Ṣùgbọ́n a gbọ́ wípé wọ́n wá lọ bẹ Queen Naomi ní Àkúrẹ́. Wọ́n ní wọ́n lọ bẹ Queen Naomi lákùrẹ́ pé kí Queen Naomi dáríjì àwọn o, wípé àwọn ò lè fi Queen Naomi sílẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé nìkan ni kábíyèsí ti lọ máa ń bẹ Queen Naomi? Tó bá ti jà báyìí, tó bá ti tó bóyá bí ọ̀sẹ̀ kan, kábíyèsí máa máa wá Queen Naomi kiri ni. A ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí, ó ti ń lọ bí ọdún 2 báyìí tó jẹ́ pé ẹ̀bẹ̀ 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 yìí ṣá ni bàbá Erin ńlá máa máa lọ bẹ Queen Naomi kiri. Ṣùgbọ́n wọ́n ní ìgbà tí kábíyèsí pé gbogbo àwọn olórí jọ allegedly, wọ́n ní ṣe ni wọ́n ń wojú ara wọn. Wọ́n ní wọ́n ń wojú ara wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Recently la gbọ́ wípé àǹtí wa M ó ń bá ìyá onífá lérí. Wọ́n ní kì í ṣe nǹkan kékeré o. Wọ́n ní kábíyèsí ní láti warn ẹ pé kó má má kọjá ààyè ẹ̀ níwájú ìyá onífá. Wípé torí tó bá lọ kọjá ààyè ẹ̀, nǹkan tó máa bá ń bẹ̀ kò ní dà. Ẹ̀yin náà ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú palace bàbá Erin ńlá yìí, gbogbo àwọn èèyàn tó jẹ́ wọ́n mọwọ́ yí padà náà ti sọ fún kábíyèsí kan kún fún àdúrà. Nítorí pé wọ́n mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣe ojú lásán. Ẹ wo bí bàbá wa Erin ńlá ṣe gbégbèsè tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe birthday fún àǹtí wa Canada. Wọ́n ní owó kábíyèsí ni kábíyèsí ná. Wọ́n ní in fact bí a ṣe gbọ́, wọ́n ní àwọn olórí ò mọ̀ pé kábíyèsí ló ná owó yẹn until ìgbà tó ń parí birthday ni wọ́n tó wá gbọ́ pé bàbá Erin ńlá ló ná gbogbo owó birthday yìí. Wọ́n ní àǹtí wa R wọ́n ló bínú wípé owó àdìrẹ tó jẹ́ pé àwọn kó jọ tóun kó fún tóun gbé return fún kábíyèsí ní kábíyèsí ló ń ṣe birthday fún àǹtí wa Canada, wípé òun ò lè máa ṣiṣẹ́ o. Kéèyàn kan wá jókòó sí kọ̀rọ̀ kan kó máa náwó ẹ̀.
Nǹkan tá a gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé. So gbogbo ìgbésẹ̀ yìí onífá ò ní pé kí wọ́n ṣe gbogbo nǹkan tó bá yẹ kán ṣe so that kábíyèsí á fi wà okay. Ṣùgbọ́n wọ́n ní kábíyèsí pé wọ́n dẹ̀ sọ fún wọn wípé gbogbo nǹkan tó bá wù kán ṣe, àwọn àti Queen Naomi ṣì máa padà o. Wípé nítorí destiny ni àwọn ò lè yára wọn. Wípé torí àwọn mọ̀ pé ìdùnnú àwọn olórí kọ́ ní pé káwọn padà. Wípé ṣùgbọ́n kò sí nǹkan tán lè ṣe. Wípé àwọn àti Queen Naomi àmọ́ ṣì ń padà gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ nìyẹn tí wọ́n ní bàbá Wẹ̀rin ńlá sọ. Ẹ̀yin náà mọ̀ pé tí kábíyèsí bá ti jà, tán ti sọ̀rọ̀ burúkú, tán ti bínú, wọ́n láwọn bínú sọ̀rọ̀, tán ti bínú sọ̀rọ̀, tó bá yá wọ́n á tún máa bẹ Queen Naomi ni. Wọ́n á ní pé kí wọ́n dáríjà wọn. Nǹkan tá a gbọ́ nìyẹn pé kí Queen Naomi dáríjà wọn o, wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín àwọn àti Queen Naomi, wípé àwọn ò lè fi ara wọn sílẹ̀, pé àwọn sì máa yanjú ẹ̀ ni. Wípé Ọlọ́run á dẹ̀ fáwọn yanjú, pé Queen Naomi ṣe ń padà bọ̀ wá sí inú ayé àwọn. Nǹkan tá a gbọ́ nìyẹn tó ní bàbá Wẹ̀rin ńlá sọ. Wọ́n ní bí kábíyèsí ṣe ń sọ̀rọ̀ báyìí, wọ́n ní ṣe làwọn olórí yìí ń wojú ara wọn tí wọ́n sọ nǹkan kan. Ẹ mọ̀ kí èèyàn máa wojú ara èèyàn, wọ́n náà ń wojú ara wọn ni. Ẹ̀yin ará ilé, bá ṣe gbọ́ nìyẹn. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run Elédùmarè á kọ́ wa mọ̀ ṣe lórí ọ̀rọ̀ yìí. Nǹkan tí a gbọ́ pé Queen Naomi sọ nígbà tí Parọ́pò sọ̀rọ̀ ó ní pé àwọn ò lè padà wá sínú palace. Nǹkan tá a gbọ́ tí wọ́n ní Queen Naomi sọ nìyẹn. Ṣùgbọ́n up till now, bàbá Wẹ̀rin ńlá ṣì ń bẹ Queen Naomi ni. Tá a bá tún gbọ́ update, a máa mú wá fún yín. Orúkọ mi ní Máṣọ́lá, Yorùbá ni mò ń sọ lórí ìkànnì. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell yín, kẹ́ dẹ̀ subscribe, so that a bá ti post any gist, ẹ tètè máa rí. Òkè òkè ni ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you. Mashola Gist TV, love you all.